Ẹ̀gbọ́n Akínkúnmi.
Mò ń dáhùn tánu.
Èmi ni kẹ́ ẹ bóde kẹ́ ẹ wò mí.
Àrínájà bò ní.
Ẹ̀gbọ́n Akínkúnmi. Wọ́n ní bí ìbí ò bá wọ́, bí ìbí ò bá tẹ̀, ẹni tá a bá ń wájú ti tó bàbá ṣe fún ni. Torí ẹ ni mo ṣe wá fẹjọ́ ẹ̀gbọ́n yín sùn yín o. Ṣó dáa?
Àrínájà, ní sùúrù. Mẹbí wọ́n ní ẹbọ kan ilé títí kó kọjá kú.
Eléyìí yóò kọjá kú o.
Fara rẹ balẹ̀.
Pẹ̀lú tẹ́gbọ́n yín ṣe fún mi, yóò kọjá kú o.
Kílẹ̀ ẹ̀gbọ́n mi ìbá ṣe tó sì tún bínú wájú mi, ṣe bí wà ló lóò fẹ́ wá fẹjọ́ sùn.
Ẹ̀gbọ́n yín talẹ̀ fún mi. Mo wá dórí ilẹ̀ ọ̀hún, mo bá àwọn èèyàn tí wọ́n ti ń ṣiṣẹ́ lórí ilẹ̀ ọ̀hún. Torí kíni? Ẹ̀gbọ́n yín wá ń jẹ́ kó yé mi pé torí wọn ò tètè kọ́lé sórí ẹ̀. Ṣé mo sọ fẹ́ ẹ̀gbọ́n yín pé mo fẹ́ kọ́lé sórí ẹ̀ ni? Èmi fẹ́ máa fi ilẹ̀, mo fẹ́ máa fi dáko ni. Mo sì wá béèyàn bẹ́ẹ̀ bí bà tí wọ́n ń ṣiṣẹ́ lórí ilẹ̀. Torí kíni? Ṣẹ́gbọ́n yín ya wèrè ni? Ṣáyé ẹ̀gbọ́n yín ti bàjẹ́ rí? Ṣẹ́gbọ́n yín ti ṣòfò?
Bẹ́ẹ̀ni sọ ìwọ.
Ṣẹ́gbọ́n yín ti tó koròkò bó koròkò torí?
Ó gbádùn sá. Ẹ̀gbọ́n mi lẹni tá à ń sọ̀rọ̀ pẹ̀, ó sì ń kí èpè mọ́lẹ̀. Ní sùúrù, kó fara rẹ balẹ̀.
Ó dà, ìwà tẹ́gbọ́n yín wù yìí, ṣé kò wù ẹ pè?
Mo mọ̀ pé tó torí, àmọ́ ọ́ ní sùúrù náà ni. So ti gbọ́ ní tó ṣẹlẹ̀ ní ìsìn ni pé èmi ò ní jí ó rí bẹ́ẹ̀. Kété tó wá fẹjọ́ sùn mí ní ìsìn, èmi ò gbéra wọn lọ rẹ́gbọ̀n mi, wọn sì rí ọ títí ọjọ́rọ̀, wọn ò mọ̀ bó ṣe padà sórí ilẹ̀.